Ẹ̀yin aráàlú wa, especially lórí ọ̀rọ̀ CBEX, wọ́n ní kan náà ń bẹ tí wọ́n ń pè ní PSEX, wọ́n pọ̀, Toyota kankan oríṣiríṣi, àwọn online businesses oríṣiríṣi. Èyí tó ṣẹlẹ̀ pẹ̀lú CBEX yìí tí ó mú kí àìmọye èèyàn lose owó wọn lójijì, ó yẹ kó tó lẹ́kọ̀ọ́ fún wa. Ṣùgbọ́n àtàràlù àti gọ́ọ̀mẹ̀ntì ni mo fẹ́ ká ṣàkíyèsí. Ìjọba ti pè wá ṣàkíyèsí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn aráàlú lórí irú issue yìí. Ìjọba ti pè wá ṣàkíyèsí, so mo dẹ̀ fẹ́ kí àwa náà ká máa ṣọ́ra. Àmọ́ ìjọba, ẹ túnbọ̀ gbégbèsè tó lágbára tó ró tún kù o, ó tún kù o, ìmí ó sì tún wá tí ò tí ì sí nísìn. Nígbà ó sì pé ìjọba ni yín, inú ojúṣe yín òun ni kẹ́ ẹ má jẹ́ wọ́n gbá aráàlú yín, kẹ́ ẹ má jẹ́ àwọn èèyàn yóò ṣe òwò tí wọ́n ò ní jèrè rẹ̀, torí kò sílùú tí ọ̀fẹ́ bá ti CBEX yìí, àwọn èèyàn ń sunkún ni. Kódà kọ́lọ̀ mọ́jà ara àwọn tí ó lọ para wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán pè lọ́fíìsì wọn, tẹ́ ẹ bá rò dáadáa, àwọn tí àwọn afẹ́fẹ́ ni wọ́n bá ṣe business, because àwọn èèyàn tí wọ́n jọ ń ṣe náà ni àwọn èèyàn tí wọ́n jọ kóra wọn sọ́fíìsì. Ẹ̀yìn yẹn wá àkíyèsí kan tí mo fẹ́ sọ fún yín ni pé sẹ́ẹ̀rí àwọn kan bẹ bọ́n ṣe wá kó alẹ́ rú tí wọ́n kó ọmọ ogun wá, bẹ́ẹ̀ náà ni wọ́n wà lórí afẹ́fẹ́, especially lórí internet, tí wọ́n fẹ́ kó alẹ́ rú. 419 ní on ground, that is colonization. 419 ní online ní ìṣẹ̀lẹ̀ yìí. Ó kú o tó wà báyìí táyà sì tó ń ṣe, ó sì tó ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn prógráàmù yìí láti kó wa lẹ́rú ni, láti yàn wá jẹ, láti gbá wa, láti kó ọrọ̀ wa káwọn wá fi ga. Ẹ má ṣe mọ́ o. Mo dẹ̀ fẹ́ pé ìjọba, táwọn kan ìtẹ́ bá ti ń gbọ́ ọ̀rọ̀ lé lórí, ẹ máa gbégbèsè tó lágbára. Nínú rẹ̀ ní enlightenment lórí gbogbo rédíò, tẹlifíṣàn àti internet, warning EFCC, ọlọ́pàá, ẹ fún wọn níṣẹ́ṣe àti afẹ́ máa ṣerú nǹkan báyẹn hàn. Ẹni tó bá ẹni tí a bá fẹ́ ṣe business pẹ̀lú ẹ̀, tó ọmọ Nàìjíríà bá fẹ́ ṣe business pẹ̀lú ẹ̀, kí gọ́ọ̀mẹ̀ntì dá mọ̀. Tírú rẹ̀ bá ṣẹlẹ̀ bó ṣe ṣẹlẹ̀, ká mọ ẹni tá lọ sí kíni, tá lọ rí bá. Èyí ò ìjọba wa, èyí aráàlú náà tí náà ti wà ń bẹ̀. Nǹkan tẹ́ bá ti rí pé ìjọba Nàìjíríà ò mọ̀ sí, ẹni tá lọ rí bá rè, tí kíní bá ṣe kíní tó bá dojú dé àbọ̀dàrú, ẹja ṣọ́ra nípa ẹ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Ó jẹ́ àkíyèsí mo fẹ́ pe àwọn èèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ wá lose pátápátá, Ọlọ́run ọba yín di, ṣùgbọ́n ẹjọ́ jẹ́kọ̀ọ́ o. Ọlọ́run ó di fún yín. Ọlọ́run ní yóò kó jẹ́ sábàbí tẹ́ fi ṣubú. Ayé wàá rí gbogbo àwọn tí wọ́n ń bẹ́ ń bẹ̀ tí wọ́n gbà yín, wọn ò lè lọ o. Ọlọ́run yóò sọba alábòsí o, wọn ò lè lọ lọ́fẹ̀ẹ́ o. Èpè ẹ̀yin mẹ̀kúnnù, ìpè ẹ̀yin tí wọ́n yàn jẹ yóò mú wọn. Tó bá ti pé wọ́n yàn yín jẹ ni o. Ṣùgbọ́n ẹ̀yin náà tó bá dìgbà míì, ẹ má máa kówó lórí òwò téèyàn ọ̀mẹ́ni téèyàn ń bá ṣe owó orí afẹ́fẹ́. Sọ́ra, yọ́pọ̀ yọ́pọ̀ sí yọ́pọ̀ sí tó ti yẹ kẹ́ owó tẹ̀ ti yẹ kẹ́ ti withdraw kó tó di pé wọ́n kó lọ. Ó ti yẹ kẹ́ withdraw rẹ̀ tipẹ́ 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 tipẹ́. Ah! Tẹ́ bá online banking, online banking, online business, online anything, kò sí èrè láìlè lórí. Wọ́n mọ̀ ju àlọ́ iná làwọn kan sì fi ń dolówó lónìí. Kódà àwọn kan ni wọ́n fi ń jẹ gàba lórí country wọn. Àwọn ọmọ tí wọ́n fẹ́ o, Ọlọ́run ọmọ làwá o. Tó wá dìgbà míì, ẹ̀ ti gbọ́n báyìí. Tí ẹ bá ti ẹ̀ ń ṣe irú online yẹn, owó tí ẹ̀ ní sunkún ní ẹjọ́ mọ̀ sẹ́kù lákàntì yín, ẹ máa withdraw owó yín. Ọmọ kan lẹ́gbẹ̀ẹ́ mi a máa ní ẹ máa kó gáìdì àbẹ̀wò wọn ṣe máa gbé ìyẹn ni pé ẹ ti máa múra álẹ̀ pé wọ́n padà ẹlòmíì máa wà tí wọ́n ní $200,000. Ah, ó ti di mílíọ̀nìyà, wọ́n sì kó lọ báwọn. Inna lillahi wa inna ilaihi raji'un. Kódà ẹlòmíì wọn ló tún ní jù bẹ́ẹ̀ lọ. Irú wo ní ìsìn tẹ́ ẹ bá kò sí bí street kan tẹ́ ẹ fẹ́ dé tẹ́ ẹ ní rí àwọn tó ṣe lọ ọ̀fọ́n wọn kàn mú mára ni. Tẹ́ ẹ bá gbá ẹni tí mẹ́mẹ́ wọn lè yá jẹ́ tútù. Ọlọ́run ṣàánú wa. Irú èrè ìṣẹ̀lẹ̀ mọ́ ẹni tó ṣẹlẹ̀ sí náà, ẹ má banújẹ́, ẹ tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run ó ṣàánú yín, yóò dẹ̀ ṣàánú yín, yóò dẹ̀ bá yín mú alábòsí tó yàn yín jẹ. Subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.